Kò ìso kò ìso. Ó pọ́n kò pọ́n, májá kan fọ́mọ mi alára rébété. Rébété ìgbà kan ń so. Kò ìso kò ìso. Ó lára rébété ìgbà kan ń so. Kò ìso kò ìso. Ó pọ́n kò pọ́n, májá kan fọ́mọ mi alára rébété. Rébété ìgbà kan ń so. Kò ìso kò ìso. Ó lára rébété ìgbà kan ń so. Kò ìso kò ìso. Ó pọ́n kò pọ́n, màjá kan fọ́mọ mi alára rébété.
Rébété nígbà kan ń so. Kò ìso kò ìso.
Ó lára rébété ìgbà kan ń so.
Kò ìso kò ìso.
Ó pọ́n kò pọ́n, màjá kan fọ́mọ mi alára rébété. Kí ló paná o?
Omi àjà lóló.
Kí lè paná o?
Omi àjà lóló.
Kí lè paná o?
Omi àjà lóló.
Bàtà ìwọ kan ìdí àná Jacob. Àwọn lọ́wọ́ aṣojú láṣẹ ìfún nílùú Kírun. Gbogbo ìrántẹ̀lẹ̀ Jacob. Dàmíjẹ́ wá bí olówó wa ọlọ́run tọ́tọ́ kún ìlú. Gbajúmọ̀ òṣèré orí ìtìtàgé wọn wá. Torí jẹ́jẹ́ ní Jacob. Ọkọ̀ ló mú kẹ́. Bàbá jẹ́ wáyé lẹ́wọ̀n o, kí ìfáyé lẹ̀ kó gbọ́n lọ. Rébété ìgbà kan ń sùn. Kò ìso kò ìso, ó lára rébété ìgbà kan ń so. Kò ìso kò ìso, ó pọ̀ kò pọ́n, màjá kan fọ́mọ mi alára rébété. Rébété ìgbà kan ń so.
Kò ìso kò ìso.
Ó lára rébété ìgbà kan ń so.
Kò ìso kò ìso.
Ó pọ̀ kò pọ́n, màjá kan fọ́mọ mi alára
Rébété.
Bàbá òkú ẹ̀yìn ló fi ti. Àwọn òbí wa òkú ẹ̀yìn ló fi ti. Ẹ wá wẹ́yìn bàbá ò bóyá dára tó. Bàbá òkú ẹ̀yìn ló fi ti. Bàbá òkú
Ẹ̀yìn ló fi tì. Ẹ wá wẹ̀yìn bàbá ò bó ṣe dára tó.
Bí mo bá rántí kú, omi inú ọkọ mi, ẹ̀rù ayé á máa bà mí jẹ̀jẹ̀, gbogbo jọmọ mi. Bí mo bá rántí kú, omi inú akọ mi, ẹ̀rù ayé á máa bà mí jẹ̀jẹ̀, gbogbo jọmọ mi. Ikú apolówó bí ẹni kò lówó. Dámídé, ikú àpò oníṣègùn bí ẹni kò lóògùn kankan. Dámídé Jacob, ọkọlù Fúnkẹ́, Fúnkẹ́ ọmọ lóògùn. Bàbá òkú ẹ̀yìn ló fi tì. Ẹ wá wẹ́yìn bàbá òbóyè dáadọ́. Bàbá òkú ẹ̀yìn ló fi tì. Bàbá òkú
Ẹ̀yìn ló fi tì. Ẹ wá wẹ̀yìn bàbá ò bó ṣe dára.